Tá a bá lè fèdè Gẹ̀ẹ́sì ṣe é, èdè Yorùbá náà lè ṣe é. Ẹ kú déédé àsìkò yìí o. Orúkọ mi ni Hakeem Adéníyàn, tá a tún mọ̀ sí Òdòwó Bámirẹ́. Orí ètò ìmọ̀ ọrọ̀ ajé la wà. Àkòrí tí mo mú wá fún yín lónìí ni Commercial Banks, báńkì káràkátà. Commercial banks, báńkì káràkátà. Oríkì: báńkì káràkátà jẹ́ ìgbékalẹ̀ olówóná kan tó máa ń gba ìjúlẹ̀ àti àwọn ohun iyebíye mìíràn láti ọ̀dọ̀ aráàlú fún ìfipamọ́ aláìléwu pẹ̀lú àfojúsùn kan ṣoṣo láti jèrè. Ní gbólóhùn mìíràn, báńkì káràkátà jẹ́ ìgbékalẹ̀ olówóná kan tó máa ń ṣe iṣẹ́ ìsìn ìmúdání owó àti àsùnwọ̀n àwọn ènìyàn àti lílo irúfẹ́ owó bẹ́ẹ̀ láti pèsè ẹ̀yáwó àti àwọn iṣẹ́ ìsìn olówóná fún àwọn oníbàárà. Àwọn ẹ̀yáwó náà máa ń sábà wà fún àsìkò kúkúrú àti àsìkò ìwọ̀ntúnwọ̀nsì. Àwọn ẹnìkọ̀ọ̀kan aládàáni, àwọn ìgbékalẹ̀ tàbí àwọn ìjọba ló máa ń ní báńkì káràkátà. Ó jẹ́ kọ́ńpìnì àti jẹ̀bi onígbèdéke. Díẹ̀ nínú àwọn báńkì káràkátà ní Nàìjíríà ní First Bank of Nigeria PLC, Union Bank of Nigeria PLC, Zenith Bank PLC, Access Bank PLC, Diamond Bank PLC àti Guaranty Trust Bank PLC. Functions of commercial banks: àwọn ojúṣe báńkì káràkátà. Ení, acceptance of deposit, gbígba ìjúlẹ̀. Àwọn báńkì káràkátà máa ń gba ìjúlẹ̀ láti ọ̀dọ̀ àwọn aráàlú fún ìfipamọ́ aláìléwu. Èyí ni ojúṣe pípẹ́ jùlọ ti báńkì káràkátà tó máa ń ṣèrànwọ́ láti tọ́jú owó àwọn ènìyàn. A lè tọ́jú owó sí àsùnwọ̀n oníṣàn, àsùnwọ̀n àfipamọ́ àti àsùnwọ̀n ìjúlẹ̀ àmúró. Èjì, lending of money, ìyánilówó. Bóyá èyí gan ni ojúṣe elérè jùlọ ti báńkì káràkátà. Àwọn ìjúlẹ̀ láti ọ̀dọ̀ àwọn oníbàárà ọ̀tọ̀ọ̀tọ̀ ni a máa ń tù jọ tí a sì ń fi síta fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀yáwó àti àsanlé tó ní èlé fún ìdókòwò elérè. Ẹ̀ta, agent of payment, aṣojú ìsanwó. Àwọn báńkì káràkátà lè ṣe aṣojú ìsanwó fún àwọn oníbàárà wọn. Wọ́n máa ń ṣe kóríyá àti ìgbàláyè fún àwọn oníbàárà láti ní àsùnwọ̀n oníṣàn nínú èyí tí wọ́n ti lè kọ sọ̀wédowó láti rajà. A lè tàtarí owó láti inú àsùnwọ̀n kan sí òmíràn, fún àpẹẹrẹ àtarí ìwíni, credit transfer. Ẹ̀rin, safe keeping of valuables, ìfipamọ́ aláìléwu ti àwọn ohun iyebíye. Ọ̀kan nínú àwọn ojúṣe báńkì káràkátà ni láti tọ́jú àwọn ohun iyebíye àwọn oníbàárà bí àwọn ọ̀ṣọ́ ara, ìwé ẹ̀rí, ìwé ìpíngún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àrún, discounting bill of exchange, ìyọwó ìwé ìjẹlówó. Àwọn ayánilówó ni a lè sanwó fún láti ọwọ́ báńkì lójú ẹsẹ̀ nípa ìyọwó ìwé ìjẹlówó lórúkọ àwọn oníbàárà wọn. Èyí máa ń jẹ́ kó ṣeé ṣe fún àwọn ayánilówó tàbí awíni láti jẹ́ kí a sanwó wọn lọ́gán, tí ajigbèsè yóò sì ní ìgbàláyè àsìkò fún ìwíni. Ẹ̀fà, issuance of bank statement, ìfisíta ìwé báńkì. Lóòrèkóòrè, àwọn báńkì máa ń pèsè, wọ́n sì máa ń fi àwọn ìwé báńkì ránṣẹ́ sí àwọn oníbàárà wọn láti ṣàfihàn ìbádòwòpọ̀ wọn pẹ̀lú wọn. Èje, investment and stock exchange transactions, ìdókòwò àti àwọn ìbádòwòpọ̀ pàṣípààrọ̀ owó ìdókòwò. Àwọn báńkì máa ń dúró gẹ́gẹ́ bí aṣojú fún àwọn oníbàárà wọn nínú rírà àti títà àwọn ohun ààbò, fún àpẹẹrẹ àwọn ìpín ìdókòwò níbi pàṣípààrọ̀ owó ìdókòwò. Ẹ̀jọ, issuance of traveller's check, ìfisíta sọ̀wédowó arìnrìnàjò. Àwọn sọ̀wédowó arìnrìnàjò ni a sábà máa ń fi síta fún àwọn tó ń rìnrìn àjò lọ sí òkè òkun lójúnà àti sọ àwọn ìbádòwòpọ̀ káràkátà wọn dìrọ̀rùn. Ẹ̀sán, foreign exchange transaction, ìbádòwòpọ̀ pàṣípààrọ̀ òkèèrè. Àwọn báńkì káràkátà máa ń mú kí kọ́rẹ́ǹsì ilẹ̀ òkèèrè wà fún àwọn oníbàárà wọn. Wọ́n máa ń kópa nínú ọjà pàṣípààrọ̀ òkèèrè, wọ́n sì ń ṣèrànwọ́ láti yanjú èyíkéyìí ìṣòro tó ní í ṣe pẹ̀lú pàṣípààrọ̀ òkèèrè. Ẹ̀wá, Provision of financial advice, ìpèsè ìmọ̀ràn olówó náà. Àwọn báńkì káràkátà máa ń ṣe kóríyá, wọ́n sì ń gba àwọn olókoòwò nímọ̀ràn lórí irú àkànṣe iṣẹ́ tí wọ́n lè fi owó wọn dókòwò nínú rẹ̀. 11. Facilitating international trade, ìsọdìrọ̀rùn òwò àgbáyé. Àwọn báńkì káràkátà máa ń pèsè àwọn ẹ̀yáwó fún àwọn olùkójáde, èyí sì máa ń mú rọrùn bá ìsanwó òwò òkèèrè. 12. Acting as executor for their customers, dídúró bí olùmúṣẹ fún àwọn oníbàárà wọn. Àwọn báńkì káràkátà lè ṣiṣẹ́ nínú ìkápá wọn láti mú ìfẹ́ ọkàn àwọn oníbàárà wọn ṣẹ. Types of bank accounts, oríṣiríṣi àsùnwọ̀n báńkì. Oríṣiríṣi àsùnwọ̀n mẹ́ta ló wà tí àwọn oníbàárà lè ṣí ní báńkì. Àwọn náà ni àsùnwọ̀n oníṣàn, àsùnwọ̀n ìfipamọ́ àti àsùnwọ̀n ìjúlẹ̀ àmúró. Current account, àsùnwọ̀n oníṣàn. Àsùnwọ̀n oníṣàn ni oríṣi àsùnwọ̀n báńkì tí a sábà máa ń mú ṣiṣẹ́ láti ọwọ́ àwọn olókoòwò àti àwọn ìgbékalẹ̀. A sì nílò rẹ̀ tí oníbàárà kan bá nífẹ̀ẹ́ láti sanwó nípasẹ̀ sọ̀wédowó. Ní ti àsùnwọ̀n oníṣàn, oníbàárà ní òmìnira láti gbowó jáde nígbà tó fẹ́. A ó fún oníbàárà náà ní ìwé sọ̀wédowó èyí tí yóò máa lò láti gbowó jáde nígbàkigbà. Àwọn alásùnwọ̀n oníṣàn kò lẹ́tọ̀ọ́ sí èlé, ṣùgbọ́n báńkì máa ń ka owó ọ̀yà sí wọn lọ́rùn ni. Wọ́n lè gba ẹ̀yáwó àti àsanlé ní báńkì náà. Procedure for opening a current account, ìrìn àjò ṣíṣí àsùnwọ̀n oníṣàn. Ení, oníbàárà yóò gbà, yóò sì kún fọ́ọ̀mù ìbẹ̀bẹ̀. Èjì, yóò fi iye àlàálẹ̀ fọ́tò pélébé sílẹ̀. Ẹ̀ta, onígbọ̀wọ́ tàbí ẹlẹ́rìí méjì gbọ́dọ̀ di pípèsè láti yin olùbẹ̀bẹ̀ náà. Ẹ̀rin, oníbàárà náà yóò ṣe ìfisílẹ̀ àwọn pàápàá rẹ̀ ní kíkún fún báńkì náà ní ṣíṣàfihàn ẹ̀kúnrẹ́rẹ́ alára ẹni, ní pàtàkì tí àsùnwọ̀n náà bá jẹ́ ti ẹnìkan, ṣùgbọ́n tó bá jẹ́ àsùnwọ̀n ti kọ́ńpìnì, àwọn ìwé mìíràn bíi ìwé ẹ̀rí ìsọdi kọ́ńpìnì, àwòrántí àti oríkèéríkèé òfin ẹgbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a gbọ́dọ̀ fi kún un. Àrún, báńkì náà yóò ṣe ìfisíta ìwé pélébé àjákọ ìsanwówọlé fún un. Ẹ̀fà, a ó fún un ní nọ́mbà àsùnwọ̀n kan. Èje, yóò san owó ìjólẹ̀ ìbẹ̀rẹ̀ wọlé. Ẹ̀jọ, a ó fún un ní ìwé sọ̀wédowó kan. Savings account, àsùnwọ̀n ìfipamọ́. Àsùnwọ̀n ìfipamọ́ ní oríṣi àsùnwọ̀n báńkì tó wọ́pọ̀ jùlọ. Ó máa ń ṣe kóríyá fún àwọn olówó àpawọlé kéékèèké láti jogún ìwà ìfipamọ́. Irú àsùnwọ̀n yìí ni a sábà máa ń mú ṣiṣẹ́ pẹ̀lú lílo ìwé àkọọ́lẹ̀ pélébé. A máa ń san èlé fún àwọn olùní àsùnwọ̀n ìfipamọ́ nítorí títọ́jú owó wọn pamọ́ sí báńkì. Tí ìgbàjáde owó wọn bá sì ju ẹ̀ẹ̀mejì nínú oṣù kan, ó lè má sí èlé. Fixed deposit account, àsùnwọ̀n ìjúlẹ̀ àmúró. Àsùnwọ̀n ìjúlẹ̀ àmúró tí a tún ń pè ní àsùnwọ̀n ìjúlẹ̀ alákòókò ní oríṣi àsùnwọ̀n yìí tí a sábà máa ń mú ṣiṣẹ́ láti ọwọ́ àwọn ẹnì kọ̀ọ̀kan àti àwọn ìgbékalẹ̀ tí ó ní àpọ̀jù ìwúta. Wọn yóò fi apá kan àpọ̀jù ìwúta tàbí owó náà sínú àsùnwọ̀n ìjúlẹ̀ àmúró tàbí alákòókò lójúnà àti rí èlé. Àwọn olùní àsùnwọ̀n yìí lẹ́tọ̀ọ́ sí èlé gíga ju ti àsùnwọ̀n ìfipamọ́. Àwọn oníbàárà lè gbowó jáde lábẹ́ ìpàkíyèsí ọlọ́jọ́ 7. Àwọn ènìyàn máa ń fowó pamọ́ sínú àsùnwọ̀n ìjúlẹ̀ àmúró fún èrèdí kan pàtó, a sì lè sọ ọ́ dọ̀tun nígbà tó bá gbó. A ó fún oníbàárà náà ní ìwé àkọọ́lẹ̀ pélébé ti àsùnwọ̀n ìjúlẹ̀. Ìjúlẹ̀ àmúró máa ń di gbígbà jáde ní àkókò àjọhùn. Ìbéèrè: kí ni ìtumọ̀ ìwúta gẹ́gẹ́ bí a ṣe lò ó nínú ẹ̀kọ́ yìí? Kí ni à ń pè é lédè Gẹ̀ẹ́sì? Níhìn ni a máa gbé dánu dúró. Ẹ ṣeun ṣeun fún ìtẹ́tíléko àti ìwòran wa.
Kójú ó má kà torí ó dìgbà.